Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Convention lady, convention lady now, ẹ bá mi bí wọn ọkọ ẹ rèé, ẹjá gbóhùn ọkọ ẹ, ẹjá gbóhùn ọkọ ẹ. Ẹ go and give me that my speaker. Lọ gbé speaker yẹn wá. Ẹ eléyìí ò ń ṣe accuse aná lọ ra petrol àti táyà. Ah, eléyìí ò Fọlá wà nínú ibẹ̀, Fọlá wà ní Tom Jones ń jọ yẹn. Ẹgbọ́n tó sọ pé òun lòun dá mọ̀, òun ló ń sọ̀rọ̀ yẹn. Fọlá wà nú Èkó Dùmàtà lọ́jọ́ yẹn. Ẹ dẹ̀ ń gbọ́, ẹ ṣáà ń gbọ́ asset ẹ̀, ẹ ṣáà ń gbọ́, ẹ ṣáà ń gbọ́ asset ẹ̀. So gbogbo nǹkan tó ń ṣe yẹn, gaslighting. Aṣẹ́wó tó re Libya, thanks for posting that picture. If not for that picture, àwọn èèyàn bá tún má mọ òótọ́ ọ̀rọ̀ nípa Fọlá àti Gistlover. Alpha, tẹ́ bá wo ọ́díò yẹn láti bẹ̀rẹ̀, Fọlá said, ẹ má bully Lizzy, ẹ má bully anybody. Àbí Fọlá ò sọ bẹ́ẹ̀? Fọlá ní nǹkan tó ń send yìí tòótọ́ náà fún mi, àmọ́ mo ní nǹkan kan lọ́wọ́, tẹ́ bá ti promise mi pé ẹ máa protect mi, anything tẹ́ bá fẹ́ kí n sọ, màá sọ. Ṣé ẹ̀yin tẹ́ join life eléyìí, ṣé ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́? Tẹ́ ẹ bá gbọ́, kí n tún gbé padà wá o. Tẹ́ ẹ bá ti gbọ́, kí n tún gbé padà wá o. Tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ join mi ni o, ẹ̀yin tẹ́ wà níbí, tó bá pé ẹ gbọ́, kí n tún gbé padà wá. Tẹ́ bá rígbà tí Fọlá bóyá ń bá màá yìí ṣeré, ẹ mọ̀ pé Fọlá kò bá mi ẹ máa gbọ́. Ẹ jẹ́ n tiẹ̀ tún gbé wá, mò ń bọ̀. Ṣẹ́yìn tẹ́ wà ń bí ti gbọ́ tẹ́lẹ̀? Ìyẹn kan sọ pé na every colour dey fit this woman. Ṣé ẹ ti gbọ́ àbí kí n replay ẹ̀? Ṣé ẹ fẹ́ kí n replay ẹ̀? Ṣé ẹ fẹ́ kí n replay ẹ̀? Tẹ́ bá fẹ́ kí n replay ẹ̀, màá replay ẹ̀. Ó ti yé yín. So ìwọ aṣẹ́wó tó re Libya tó post, thank you for posting that picture. Ṣé o mọ̀ pé mo ti sọ fún ẹ? Mo ní the more tí n bá ṣe ń ṣàlàyé ló ṣe dangerous fún yín. Àbí mi sọ bẹ́ẹ̀ fún ẹ? Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Facebook nísìn, distraction ni, ẹ má fọ́. Ibi tí mo wà yìí, mi ò kánná mọ́, ọkọ̀ mi ti ṣí, kò sí nǹkan kan tó máa ṣe, kò sí nǹkan kan tó ń bọ̀ lókè tí ilé ò gbà. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Kórèdé o ṣe mi níwẹ̀ tí ọkọ mi ó ṣe. Báwo ni màá bọ̀?
Mo ò ní anybody tó fẹ́ tó lè help me.
Gbogbo yín lẹ ti gbọ́ ilé, gbogbo yín lẹ ti gbọ́ ilé voice note tó send sí Gistlover nígbà tí mo send evidences pé mi àti Fọlá ọjà ń rí.
Ṣàṣẹ rí nǹkan tí mo rí ń sìn tẹ send, nǹkan tẹ fi hàn mí sìn ló máa jẹ́ kí n sọ àwọn nǹkan kan tó yẹ pé mò ń hide tẹ́lẹ̀. Ṣó ti yé yín? Ṣe sí rí? Mi ò wá láti wá drag Lizzy Anjorin.
Mi ò wá láti wá drag Lizzy Anjorin. Fọlá, how come tán wá bẹ̀rẹ̀ ìpèdè? Ẹ rí wípé ó dìdí sọ ni pé mi ò wá láti wá drag Lizzy Anjorin. Bó ẹ má gbàgbé pé Gistlover, mo sọ fún yín pé ńgbà tí mo bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù níbí báyìí, shopping mall wa yìí, lára àwọn sales girl tá employ, ńgbà tó máa doṣù 3, bá a ṣe ń babọ̀ nìyẹn látọjọ́ tó ti pẹ́. Ní gbogbo ìgbésí ayé Gistlover, ó máa ń wá ẹni tó mọ̀ yín tó lè fi ṣàbúrú fún yín tẹ́ ẹ máa fi dèrò ẹ̀wọ̀n, ọ̀tọ̀ orúkọ yín máa fi bàjẹ́, ọ̀táyé yín máa fi bàjẹ́. At least voice note tí Fọlá ń filẹ̀ ń bí, tí Mr. Lawal bá jẹ́ irresponsible man àbí tó bá jẹ́ bad person, Fọlá máa sọ níbí báyìí. So Mr. Lawal Àti Lizzy Anjorin tí Fọlá ń sọ fún Gistlover ń bì báyìí pé òun ò wá láti drag Lizzy. Báwo la ṣe wá dé junction yìí? Báwo la ṣe dé junction yìí? Báwo la ṣe jọ dé junction yìí? Báwo la ṣe jọ dé junction tàwa yìí? Mo ń bi yín ni o, ẹ̀yin ọmọ Ọlọ́run. Mi ò wá. Call me last born Johnson. Kí ló ṣẹlẹ̀ sí kó wa? Go and call them for me.
Wọ́n ń ṣe lọ́wọ́ dàpọ̀ ń ṣe ń sàlẹ̀ ní.
Kí náà ṣe? Wọ́n fún mi.
Jẹ́rìí àti jẹ́ wọ́n ṣe nǹkan sí.
Kán tán là. Mariam. Ẹ́ báwo la ṣe jọ dé junction yìí? Báwo la ṣe jọ dé junction pé àwọn ọmọ wọn máa kú? Báwo la ṣe jọ dé junction ọ̀dọ̀ Sọjí? Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Ṣàṣẹ rí nǹkan tí mo rí ń sìn tẹ send, nǹkan tẹ fi hàn mí sìn ló máa jẹ́ kí n sọ àwọn nǹkan kan tó yẹ pé mò ń hide tẹ́lẹ̀. Ṣó ti yé yín?
Ó yé wa.
Ṣe sí rí? Mi ò wá láti wá drag Lizzy Anjorin, mi ò wá láti wá drag anybody. Mo wá wá bá yín pé mo need help ni pé mo ń go through nǹkan, àwọn nǹkan tí mo ń go through, pé mo ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́, mo need help, mo need owó láti fi bẹ̀rẹ̀ business. Òun mo ṣe message yín ń pé kankan nǹkan, àwọn nǹkan tí mò ń go through ni.
Ah.
So now tí nǹkan tẹ́ sẹ́.
Eh? Baker 1340 sọ pé you just dey stand on their neck and then dey press your own. Ah ah, I don press ara mi ní wáyétì, I don press ara wa ni. Ah ah, tó o bá press ọrùn wọn padà kò dáa, omi lè tẹ̀wìyìn wọ̀gbìn lẹ́nu. Baker, ah, ohun táwọn ọmọ yẹn ń ṣe ò dáa. Ìwọ náà wò, family tí ò sí jà, kò sí wàhálà. Èmi kọ́ mo lọ́mọ, Mr. Lawal kọ́ ló lọ́mọ. Oore everybody ń ṣe gẹ́gẹ́ bí ọkùnrin mùsùlùmí. Ah, òun ìyàwó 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 wọ́n dẹ̀ bí ń gbọ́ àwọn ọmọ yẹn ń gbọ́ wọn lémi kọ́ mo ni wọ́n. Ó ní ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ fọlọ́run, àbí nǹkan tó sọ kọ́ nìyẹn? Ó ní ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ fún Ọlọ́run, àbí nǹkan tó sọ kọ́ nìyẹn? Ẹ ó yá.
Sí mi, òun ni mo ṣe máa sọ àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí. Ṣé ti rí? Ṣe rí nǹkan tẹ rí tí wọ́n tẹ fi hàn mí? Lóòótọ́ ni wọ́n fún mi. Mo dẹ̀ ní oríṣiríṣi.
Ó ní oríṣiríṣi okó Mr. Lawal lọ́wọ́ àti voice note bọ̀. Nǹkan tó fi hàn wọ́n yìí o, tó tọ̀nà fún ẹ. Ẹ Fọlá, ṣó wá rí i pé tó bá tún ìgbésí ayé ẹ wá lọ́jọ́ mi, wàá mọ̀ pé there is dignity in labour. Ẹ̀dá tí ò ṣẹ́, tí ò rò ẹ́. She told us pé àwọn onítíátà kan contact òun, wọ́n sọ pé Lizzy ti ṣe àwọn lọ́jọ́ tó ti pẹ́, páwọn wá nǹkan táwọn máa fi bá Lizzy jà. She told us. Ó ní bọ̀tọ̀ òun ò dáhùn, ó lóun ò dá sí i. Aṣọ́jìjọ máa ṣiṣẹ́. Báwo la ṣe dé junction yìí là ń béèrè? Kí ló dé tó jẹ́ pé ìdílé tíjà ò sí, tí wàhálà ò sí, báwo la ṣe dé junction yìí? Kó tó bà tèèyàn jẹ́, rántí pé tiẹ̀ náà máa bàjẹ́ àlọ́ǹgì ni. Ǹjẹ́ tó bá sọ fún wípé bíbàjẹ́ tó ń lọ bá àwọn ẹni tí ò ṣẹ́ jẹ́ yìí, ó máa padà lọ́dọ̀ ọmọ ọ̀dọ́ ni. Àwọn tó gbé ẹ pé kó lọ record Mr. Lawal, tán bá nífẹ̀ẹ́ lọ́jọ́ nǹkan ẹ̀yẹ wọn, ó yẹ kán dáṣọ tó dára sí ẹ lọ́rùn ni. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́. Wọ́n gbé ẹ lọ́nú ọjà, ìwọ àtọ̀rẹ́ ẹ, ẹ ṣí aṣọ lójú mi, ó lè dún màtà o, ó lè dún má ṣebí lẹ́yìn ò lè dún màtà yẹn. Ó rí àwọn photoshoot mi.
O rí àwọn kan, o rí àwọn ẹrù tí mò ń jù. Lẹ́yìn ẹ̀kọ́ ni mo lọ bẹ̀rẹ̀ California Paradise City. Ṣé o lè sọ nǹkan oríire kan ṣo tí wọ́n ti fògùn ẹ̀ ṣe? I want you guys to learn. Sisi Lloyd, ẹ jẹ́ ká learn. Tó o bá ṣe dáadáa fún yàn, dáadáa máa bá ẹ. Dáadáa tèmi ń ṣe fún Fọlá ló fi sọ wípé ẹja tuntun gbọ́, ẹja tún gbọ́. Kí ló sọ?
Ṣó ti yé yín? Ṣé sí rí? Mi ò wá láti wá drag Lizzy Anjorin.
Mi ò wá láti wá drag Lizzy Anjorin torí kò kí ń ṣe ẹni aburú sí mi, torí kò bà tèmi jẹ́, torí kò ṣèkà fún mi. Àmọ́ ìwọ Gistlover, ìwọ máa ń wá màtíríà kiri ni láti pààyàn, láti bà tèèyàn jẹ́, láti gba donation. At the same time, kò kí ń ṣe pé o fẹ́ràn màtíríà ẹ̀, kò kí ń ṣe pé o fẹ́ràn màtíríà ẹ̀. Lọ́jọ́ kìíní àná, Fọlá, o rò pé tó o bá ṣe gbogbo kìíní yìí fún mi, ipò tí wọ́n wà lẹ́ni ló rò pé mo máa wà. Gbogbo ẹ̀dá nílé ayé yìí, kó o tó ṣoore béèrè sí, kó o má bàa ṣoore fún tó máa pa ẹ́. Inú kan ló yọ mí lọ́wọ́ Fọlá, inú kan ló yọ mí. Ẹjẹ́ àtúntún gbọ́ kí ló sọ, kí ló sọ, kí ló sọ.
Ṣé sí rí àìdì tẹ́lẹ̀? Ṣó ti yé yín? Ṣé sí rí? Mi ò wá láti wá drag Lizzy Anjorin.
Mi ò wá láti wá drag Lizzy Anjorin. Gistlover, báwo la ṣe débi olè dùmọ̀tà? Báwo la ṣe débi jígólò? Báwo la ṣe débi ọmọ ọlọ́mọ tẹ̀dẹ̀ kò lé ẹni ẹlẹ́ni lọ́rùn? Gistlover, má gbàgbé Fọlá, ńgbà tálájì ń bẹ tó àwọn ọmọ yẹn, despite fapá àwọn ọmọ yẹn ń ṣọmọ alájì, oúnjẹ tó tọ́ sí àwọn ọmọ alájì làlájì ń gbé wá fún ìwọ àtàwọn ọmọ ẹ̀. Ẹ jẹ́ kí lè jẹ́ lẹ́sìn fún gbogbo yín pátápátá. Tí ojú bá ń pọ́n igun anybody, àwòdì tó bá bá yín rà, ẹ má gbàgbé. Tí ojú bá ń pọ́n yín, ó dìdí sọ fún Gistlover ni, mi ò wá láti wá drag Lizzy torí kò ṣẹ̀ mí, kò kí ń ṣẹni aburú, kò kí ń ṣẹni ìkà sí mi. Báwo la ṣe dé èpè dé lọ́dọ̀ Dorcas because of donations? Ẹ dẹ̀ fẹ́ stigmatize gbogbo ìlàkàkà mi nínú ayé tí gbogbo àgbáyé ń rí pé Lizzy ń ṣiṣẹ́. Ẹ fẹ́ káyé ṣáà rí pé kò ṣiṣẹ́. Gistlover, báwo la ṣe dé junction tá a wà lénìí? Gistlover, báwo la ṣe dé junction pé ìwọ àti Fọlá ẹ lọ ṣe death certificate, Mr. Lawal tó kó àwọn ọmọ àtìyàwó ẹ lẹ̀ tó dẹ̀ lọ ń gbọ́ ti Fọlá àtàwọn ọmọ lọ́mọ? Kì í ṣe gbogbo oore tó o bá ṣe ló máa yọrí sí rere fún ẹ o. Àìmọye oore tó ń retí àti gbà ẹ̀mí ẹ̀. O ní láti béèrè lọ́wọ́ ìṣẹ̀dá ẹ̀ torí kò ń ṣe gbogbo ìṣẹ̀dá ló ń ṣoore. Ẹ wá wo gbogbo yín tẹ́ ẹ̀ ń dáwó, mélòó nínú yín ló nílé lẹ́kọ̀ọ́? Mélòó nínú yín ló nílé ní Nàìjíríà? Àwọn eléyìí ń ba tèèyàn jẹ́ nítorí àti gba báárà. Gbogbo iṣẹ́ tíyàn ti ṣe fógún ọdún, àwọn eléyìí ń bà á jẹ́ torí àwọn ò mọṣẹ́ ṣe. Fọlá ní mi ò wá bí láti búlì Lizzy, mi ò wá bí láti bà ti Lizzy jẹ́. Gistlover, báwo la ṣe dé junction yìí? Ah ah. Six go 015 said, believe it or not, the voice note speaks for itself. Gistlover, bó ṣe ń ba ara ẹ jẹ́ láì ṣe mi, Bó ṣe ń attack àwọn ọmọ mi, bó ṣe ń attack mi, gbogbo ohun tí mo fàyè mi ṣe, bó ṣe ń attack ẹ̀rẹ́, gbogbo ẹ̀dá tí ń bá gbà mọ́ra, tí ń bá fún lóúnjẹ, bó ṣe ń gbé wọn leléyìí, bó ṣe máa lọ gbé wọn rè. Gbogbo ẹ̀dá tí ń bá ti ṣèrànlọ́wọ́ fún, bó ṣe máa lọ gbé wọn rè. Tó o bá mọ̀ ọ̀rẹ́ kan mọ́ mi, bó o ṣe máa lọ gbé wọn rè. Bí n bá ṣoore fẹ́ èèyàn kan, bó o ṣe máa lọ gbé wọn rè. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Fọlá, lọ́jọ́ yẹn lọ́hùn, ó rò pé mo máa kú, àbálájí máa kú. Wọ́n promise ẹ wípé àwọn make sure ọlọ́pàá ò ní mú ẹ. O tún lọ pariwo lè lé mi lórí. Ìwọ àtọ̀rẹ́ ẹ tó jẹ́ ìyàwó ọ̀rẹ́ Mr. Lawal, tẹ́tí john plan pé tọ́ta Mr. Lawal bá kú, ojú window náà máa gbé òkú ẹ̀ gbà. Ṣé o ti wá ra private jet lénìí? Thank you, Chicks Palace. Ṣé o ti wá ra private jet lénìí? Gbogbo audio achievement tó ń gbé jáde yẹn, time will tell, time will tell. Wo bọ́n ṣe fi yẹ́ fi gòkè, wo bí wo iye tí Dọ̀kásì fi ẹ́ pa, wo iye tí Ẹsábọ̀dù fi ẹ́ pa, wo iye tí Sọjí fi ẹ́ pa, wo iye tí Gistlover fi ẹ́ pa, látàrí wípé o ti sọ fún wọn pé tán bá lè promise ẹ pé wọ́n á dáàbò bò ẹ́, anything tán bá fẹ́ kó o sọ. Mr. Lawal tó fún àwọn ọmọ ẹ̀ lẹ̀ àtìyàwó ẹ̀, tó wá ń gbọ́ títí ẹ àtàwọn ọmọ tí ò ń ṣe títí ẹ, tó believe pé opó ni ẹ́. Àyàm tí wá tọ́pẹ́ mi ò ní wá yín tì. Ó ní na bad government cause. Ṣe rí yíẹ̀ tí case ti bẹ̀rẹ̀, yíẹ̀ tí case ti bẹ̀rẹ̀, tí ò bá sí ọwọ́ Gistlover, I trust Nigerian police, they would have investigated this matter, they would have quenched this matter, but they needed money and they wanted to destroy Lizzie's enemy by all means. Year tí case ti bẹ̀rẹ̀, 2000 ní case ti bẹ̀rẹ̀ o, 2000 ní case ti bẹ̀rẹ̀. A lọ sí police station, a náwó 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 náwó, ojoojúmọ́ owó ni, kò sí no result. Tó wọ́n ti promise Fọlá pé kì í ṣe lójú ayé àwọn lọ́lọ́pàá kan ti máa mú ẹ, àbí ní court case kankan ti máa dájọ́ ẹ, kì í ṣojú àwọn àfẹ̀yìn àwọn. Òun lè fi rí i pé tán bá gbé lọ kóòtù, àwọn náà máa lọ gbà á lẹ̀. Promise is a debt. Torí àwọn náà ra fóònù fún pé kó record òun Mr. Lawal. Mi ò ní white. Àyàm tí wàá tọ́pẹ́ sọ pé it started on YouTube, they took it to Facebook. Mi ò ní white. Àyàm tí wàá tọ́pẹ́, Facebook náà ti bẹ̀rẹ̀ tẹ̀ YouTube náà ti bẹ̀rẹ̀. Ṣé bí ngbà tí àwọn ọlọ́pàá arrest gbogbo àwọn YouTube yẹn, ṣe borúkọ the same Gistlover yìí ni? Abẹ́ ti gbàgbé ẹ̀yin èèyàn tó máa fún ní bad deadline, tó jẹ́ pé tẹ bá open ẹ̀ báyìí, story wọn lẹ máa bá ń bẹ̀, tó dẹ̀ máa fún ní bad deadline pẹ̀lú fọ́tò mi lórí YouTube. Ngbà tán rí pé a ti ń ṣe àwọn ará YouTube, wọ́n lọ sọ́dọ̀ àwọn ará Facebook. Ẹ bá wa bẹ̀ lọ́wọ́ Nigerian police, Zone 2 precisely, nígbà tá a gbé case débẹ̀ pẹ̀lú owó tracker, pẹ̀lú gbogbo ẹ̀, ẹ béèrè pé case yẹn dà. Wọ́n sọ fún wa pé wọn ò rí case file mọ́. Ojú mi ti rí lórí social media yìí. Ojú mi ti rí lórí social media yìí. Nígbà tí kíní yìí bẹ̀rẹ̀, a tún gbé wọn lọ sí kóòtù ní London. Àṣé lọ́ọ̀yà tí wọ́n fún mi, àṣé lọ́ọ̀yà tó tún bá wọn ṣiṣẹ́ ni. O mọ báwọn people ṣe operate. I will continue to expose you guys. Fọlá, wo èmi àtàlájì lénìí tó o bẹ̀ wọ́n lọ́jọ́ yẹn pé kọ́ má bully, ò bá dúró sórí integrity ẹ pé má bully wọn sẹ́ẹ̀. Bó wá sọ fún wọn bó láṣìírí lọ́wọ́, tó bá ti lè promise ẹ pé wọn ò ní dójú tiẹ̀, torí tó bá fẹ́ lọ́wọ́ agbára fún ẹ, gbogbo ayé dẹ̀rí bọ́n ṣe ń fọwọ́ agbára yọ ẹ́.
Gbogbo àgbáyé rí bọ́n ṣe fọwọ́ agbára lọ yọ case Dúmàtà tó easy fún wọn láti fi rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, àmọ́ tó fi yọ criminal case, tó ń ra petrol àti táyà láti jù sí mi lọ́rùn. Gbogbo ayé rí ohun tẹ́ ń ṣe. Gbogbo àgbáyé wọ́n rí ohun tẹ́ ń ṣe. Fọlá, kí n má gbá àwọn ọmọ ẹ ṣe pé bépè yẹn ṣe pọ̀ tó ní gbogbo àgbáyé tó ń ṣe fún mi àtàwọn ọmọ mi, àdàbí tí n bá wò èpè fún ẹgbà tí mo mọ̀ ẹ́. Àmọ́ tí mi ò bá wò èpè fún ẹ wọ àtàwọn ọmọ ẹ, àtàwọn tó ń gbèjẹ, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó ń ṣiṣẹ́ fún, àtàwọn tó ń ṣiṣẹ́ fún ẹ, gbogbo yín lẹ máa forí gbépè yẹn tọmọtọmọ yín. Àdàbíjà ò jẹ́ pè. Àbí kò easy fún yín àti rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n? Ẹ̀ṣẹ̀ tẹ́ fi rán lẹ́wọ̀n, wọ́n ní 13 years ago ni, àbí? Àmọ́ èyí tó ṣẹlẹ̀, tẹ́ ẹ ra táyà, tẹ́ ẹ ra petrol, tẹ́ ẹ ní mo jí gold, DPP, the same DPP yọ kúrò ní court láti save ìwọ Fọlá àti ọ̀rẹ́ ìyẹn, ìyàwó ọ̀rẹ́ Aláàjì tó ń jọ ń jẹ, tó ń jọ ń mu, tó ń jọ ń kọwọ́ bọwọ́. We are watching and I will continue to speak up. I will continue to speak up. Ẹ gbọ́ o, ẹ gbọ́.
Ló máa jẹ́ hide tẹ́lẹ̀.
Ẹ má gbọ́.
Ṣó ti yé yín? Ṣe sí rí?
Ẹ.
Mi ò wá láti wá drag Lizzy Anjorin. Mi ò wá láti wá drag anybody. Mo wá wá bá yín pé mo need help ni. Ní pé mo ń go through nǹkan, àwọn nǹkan tí mo ń go through, pé mo ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́, mo need help.
Kí ló sọ? Kí ló sọ? Kí ló sọ?
Ṣó ti yé yín? Ṣe sí rí? Mi ò wá láti wá drag Lizzy Anjorin. Mi ò wá láti wá drag anybody.
Àmọ́ báwo la ṣe dé junction yìí? Àwọn tó wá bẹ́ẹ̀ tó ń fẹ́ fi ẹ́ pa Lizzy àti Lawal, ṣó wá rí pọ́ta ẹ̀ ni wọ́n? Àbí wọ́n kọ́ ló ń palẹ̀mọ́ abó oúnjẹ? Kódà wọ́n kórìíra ẹ̀jẹ̀ mi lọ. Àwọn tó wá gbé ẹ pé kó wá testify against wa, wọ́n kórìíra ìwọ ju àwa lọ. Ó mọ nǹkan tó ń ṣe ni, wọ́n ń dọ̀tí ẹ, wọ́n ń yẹ̀yẹ́ ẹ, wọ́n gbá bọ́lí ẹ lọ́wọ́, wọ́n fi ẹ́ ṣọmọ ọ̀dọ̀, wọ́n fi ẹ́ ṣẹ̀sín. Ibi tó yẹ kán ti múra fún ẹ, kán gbégèlè sí ẹ lórí kó o jọ èèyàn, wọ́n wá ń jẹ́ kó yí àgbáyé wípé nínú ilé àwọn, nínú ọ̀dẹ̀dẹ̀ àwọn, ọmọ ọ̀dọ̀ ló wá ń ṣe. Torí ibi tó belong sí nìyẹn, torí ìwà ọmọ ọ̀dọ̀ ló wù. Lizzy tó wá bẹ̀, tó sọ fún pé kán má bully Lizzy lánàá, àwa ò kú o, à ń kọ́ estate lọ́wọ́. Tọlọ́run ọba láàánú tá a ro àníyàn Mr. Lawal sí ẹ, a ro àníyàn mi sí ẹ, kó o tó lọ pàdé àpòpọ̀ pẹ̀lú èṣù ọjọ́ tó ti pẹ́, apanijayé, abanilórúkọ jẹ́. Lọ́wọ́n á wo àníyàn èmi àti Mr. Lawal, a fi dá ẹlẹ́jọ́ tó kúrò pẹ̀lú àwọn ọmọ ẹ, pẹ̀lú gbogbo ẹni tó ń gbèjà àtàwọn tó ń gbèjẹ tọmọtọmọ wọn. Ọlọ́run á wo àníyàn mi àti àníyàn Mr. Lawal sí ẹ, sí àwọn ọmọ ẹ, kó o tó lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn apanijayé, àwọn ọ̀lẹ olè, olórí burúkú, alápámáṣiṣẹ́. Ọlọ́run á wo àníyàn yẹn, á fi jẹ́ ká máa ní àṣeyọrí ní gbogbo ọjọ́ ayé wa gbogbo. Àdàbí àdà fún ẹ, Fọláṣadé Sàríyù, ọmọlálùdí, ọmọ kíkẹ́ lọ́mọ. Gbogbo ohun tó ń ṣò yẹn, òfegè ni, fake achievement náà post. Gbogbo document ẹ̀ wà nílẹ̀ báyìí, but it serves you right. Sórí kan ra private jet fún ẹ kò lè wash away ẹ̀sín tí apanijayé gbé ẹ wá ṣe. Apanijayé, ẹ̀sín tó gbé ẹ wá ṣe, kán ra private jet fún ẹ lọ́la, stigma tó fún ẹ àtàwọn ọmọ ẹ, private jet yẹn ò lè clean ẹ up, torí ibi tó yẹ kó o ti jókòó, kó o ti wé gèlè, wọ́n wá gbá bọ́ọ̀lì ẹ lọ́wọ́. Jẹ́ kí n tún pàkíyèsí ẹ̀. Nígbà tí wọ́n náà ra ṣọ́ọ̀bù fún ẹ, ẹ já lọ sórí Google ká sáré wò yẹn.
Ńgbà tán náà ra ṣọ́ọ̀bù, ẹ já lọ sórí Google. Àwa máa continue àti sòtítọ́ níbí. Ìwọ tó o bá fẹ́ lọ bá wọn ṣe, lọ bá wọn ṣe. Tell them say my phone off. Ẹ já lọ sórí Google. Ẹ rò pé màá kọ́ máa jókòó, màá máa sọ̀rọ̀, màá kọ́ máa ẹ wò ẹ ẹ ẹ Ṣọlá ẹ Fọlá Tinubu ṣọba, àbí kí ló ń pè Fọlá Tinubu, àbí ẹ Tinubu fúnra ẹ, Tinubu fake life ọmọ orí ẹ pé Tinubu shop ẹ máa wà bí shop, àbí Lizzy Anjorin. Mo ṣáà mọ̀ pọ́n ṣe nǹkan kan gbà kan, mo mọ̀. Ẹ wá wò, ẹ wá wò nǹkan, ẹ wò òun rè nínú fídíò rẹpẹtẹ o, òun lélẹ̀ nínú fídíò rẹpẹtẹ, kẹ́ ẹ lè bá rí the constant name láti jọ ọjọ́ yìí. Ẹ̀yin lè máa wá sọ fún mi pé kinní kan ṣe kinní kan, kinní kan ṣe kinní kan. Ẹ wò ó, nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn, mo fẹ́ fi nǹkan kan hàn yín. Ẹ wo kinní, ẹ wo kinní, ẹ wò: gift Lizzy Anjorin husband first wife Fọlá Tinubu a shop worth ₦2 million. Kí ló dé tẹ need láti feature orúkọ mi? Ṣé ṣọ́ọ̀bù yẹn lábẹ́ staircase tó wà lẹ́nu? Ẹ wo eléyìí, the same name being featured multiple times. Kí ló dé? Òun rèé, à nídìí láti sọ fáwọn èèyàn iṣẹ́ aburú tẹ́ ẹ wáyé wá ṣe. Wò ó, Lizzy Anjorin gift Lizzy Anjorin husband first wife Fọlá Tinubu shop worth of ₦2 million. Ṣé ṣọ́ọ̀bù yẹn ló wá wà lábẹ́ staircase lẹ́nìí? Àbí wọ́n fi ẹ́ gbá géèmù, wọ́n dẹ̀ ń ba tiẹ̀ jẹ́? Wáyé tó jẹ́ pé ẹ ní láti feature orúkọ Lizzy, torí orúkọ Lizzy yẹn mọ̀ pé ó pure. Apart from donations, of course they are collecting donations, orúkọ tó dá yẹn, àwọn fẹ́ bàjẹ́ sẹ́. Ṣọlọ́run dẹ̀ ti bàjẹ́. Ṣé ṣọ́ọ̀bù 2 million yẹn ló wà lẹ́nìí? Kí ló ń ní láti máa háàdì orúkọ Lizzy lọ́jọ́ kìíní àná tó o ní pé kán má bully Lizzy, àmọ́ tán bá lè protect ẹ̀? Mo ní ṣe ṣọ́ọ̀bù yẹn lábẹ́ staircase tó wà lénìí? Fọlá, do they need to add my name? Ẹ tún sọ pé ẹ fẹ́ donate láti shame Lizzy. Do you guys need to add Lizzy's name? Òun láyé fi máa mọ̀ pé látijọ́ àyàm tí wàá tọ́ pé ilé tán kọ́ fún high rise ni. Kódà ẹ̀yin ò tí ì rí document, orúkọ ẹ̀ ló wà ní document báyìí. Document yẹn ga báyìí. No, give me ẹ gbàmú síbí. Orúkọ ẹ̀ ló wà ní document ilé. Ah, wọ́n tiẹ̀ gbìyànjú ilé yẹn o, wọ́n try fún ilé, wọ́n kọ́lé o. Ah, wọ́n kọ́ ilé yẹn ga. Àyàm tí wàá tọ́pẹ́, ẹ̀ ń mọ̀ pé ó ti pẹ́ gbogbo ẹ. Lizzy Anjorin o, àkọ́bí àwọn ó wà lórí wheelchair, àwọn ni. Ó fi ìyá ìṣògùn owó, àwọn ni. Ó gbé kókè, àwọn ni. Jígólò lọ́kọ ẹ̀, àwọn ni. Ó fẹ́ pa Fọlá o. Ṣẹ̀dẹ̀ tí wàá yé Fọlá? Oore wo ni mo lè ṣe fún ẹ láyé mi, Fọlá, tí màá wá kó aṣọ ọmọ ọ̀dọ̀ sí ẹ lọ́rùn lọ́jọ́ nǹkan ẹ̀yẹ mi? Dòódì odò kò tí ẹ ń ṣègbà táwọn ọmọ ẹ ti gbọ́n. Kí ni rú oore kọ́lọ̀ oore tèmi máa ṣe fún ẹ tí màá wá kó aṣọ ọmọ ọ̀dọ̀ sí ẹ lọ́rùn lọ́jọ́ nǹkan ayọ̀ tèmi, èmi Lizzy? Odòdì, èmi ò ṣẹ̀dá bẹ́ẹ̀. Ṣé wọ́n wá lo against mi, àbáwọn ọ̀tá ẹ̀ ló wá ba tiẹ̀ jẹ́ báyìí? Wọ́n wá fi ẹ́ ṣẹ̀sín lójú ara wọn. Lizzy Anjorin first wife husband àbí husband first wife serve at kinní kan. Ṣé ò ṣẹ̀sín? Ó bẹ̀ wọ́n nígbà yẹn, ṣùgbọ́n wọn ló tún fàyè lẹ̀ ní end audio yẹn pé oní material lọ́wọ́. Ó sọ fún wọn onítàn bá ti lè protect ẹ, tán bá lè máa yọ ẹ́ nínú court case àti police case. Ó rí bọ́n ṣe yọ ẹnu case Ìdúmọ̀tà náà tó rán mọ̀ pé ó máa kàn ẹ́. Ó wà nínú ọjà.
Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ló dẹ̀ ṣe aṣọ lójú mi tó ní mo jalè. Ṣé o wá rí i pé èmi tó fẹ́ ṣèkà fún? Ṣé o rí i pé ìwọ nìkan wá bá báyìí? Ẹ̀ ṣé o rí i pé ìwọ nìkan bá? Ìwọ leléyìí àwárí. Ọlọ́run ò ro wípé òtòṣì ni ẹ́ kó wá sọ ẹ́ dolówó pẹ̀lú aburú tó ṣe. Skul tẹ́ ẹ lọ, tí skul yìí ò bá ń ṣọ́ díò, ṣó yẹ kẹ́ ẹ tún fo lè dúmàtà sí tó o dẹ̀ mọ̀ pé wọ́n ló wà nínú dúmàtà pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ tẹ́ ẹ ṣaṣọ lórí lójú mi. Ṣé o mọ̀ pé mi ò go deeper báyìí rí? Mo ṣẹ̀ṣẹ̀ ń go deeper látànà sẹ́ni. Òun lèmi ṣe ń pe Lagos State Government torí ìwọ Fọlá ti bẹ Gistlover láti ilẹ̀ pé tó bá ti lè promise ẹ pé ó máa máa protect ẹ lọ́wọ́ ọlọ́pàá àti court, gbogbo nǹkan tó bá fẹ́ kó o sọ wàá máa sọ. Ìwọ náà wàá wò ó níbi tó yẹ kó o ti gbà yìí, wọ́n wá dáṣọ ọmọ ọ̀dọ̀ sí ẹ lọ́rùn. Àbí ṣé táwọn ọmọ tiẹ̀ bá lọ skul, ṣé ọmọ tèmi ò lọ? Oríire wo nírú wo ọ̀dàlẹ̀ fẹ́ ṣe tó fẹ́ mú vúrú àwa? Ìwọ ò lè ṣoríire toró òwúwa ẹ̀. Ẹkún tiẹ̀ máa pẹ́ tí ayọ̀ kan ò ní débá fún ìṣẹ́jú kan ní gbogbo ọjọ́ ayé ẹ̀. Tó bá kù gẹ̀gẹ̀rẹ̀ kó rẹ́rìn tọmọtọmọ, a máa já sẹ́kún kíkorò fún ẹni Fọlá àdàbíjà ó jèpè. Ó lè gbà yìí. Jẹ́ kí n sòótọ́ fún ẹ, inú mi ò dùn bí mo ṣe rí situation ẹ̀. Even kó má ro oúnjẹ jẹ nílé, even kébi máa pa ẹ́, kì í ṣe bí kán dáṣọ ọmọ ọ̀dọ̀ sí ẹ lọ́rùn níbi tó ti bà tiẹ̀ jẹ́ láàrin ẹbí àtàrà. Abiyamọ lèmi, mi ò ń ṣàbíàgbà, mi ń ṣolórí burúkú èèyàn. Mo feel fún ẹ. No matter what appearance ẹ, kébi máa pa ẹ́, ó yẹ kó máa rosy ni, ó yẹ kó máa rosy, kò yẹ kó wà kísà. Kébi kú máa pa ẹ́ báyìí, kébi kú máa pa ẹ́, ó yẹ kó máa package ẹ ni, kò yẹ kó ní kó wá serve ọmọ inú ẹ. Táwọn ọmọ ẹ dẹ̀ ti dàgbà, tán ti gbọ́n, tán ti tójú gbọ́n. O mọ̀ pé mentality èrò ẹ̀yìn náà yìn báìbù sínú brain àwọn ọmọ ẹ̀. They are stealing away the confidence in your children. Wọ́n sokùn mọ́ ẹ lọ́rùn bí ajá láàrin èrò. Wọ́n wá ń wó ẹ kiri láàrin èrò. Ṣé bẹ́ẹ̀ lójú ṣe pọ́n wọn tí wọn ò rówó gbọmọ ọ̀dọ̀? Ṣé dandan ni kán ba ayé tiẹ̀ jẹ́ àti ìrìn àjò ayé tiẹ̀ káwọn tó lè rọmọ ọ̀dọ̀? Bẹ́ẹ̀ bá máa pẹ́pẹ́, ilé ọ̀ṣàrà nìyẹn fi ń pẹ́pẹ́, ilẹ̀ California Paradise City nìyẹn fi ń pẹ́pẹ́. Kò ń ṣe pọ́n máa wá fi ẹ́. Ìwọ tó ti joyè rí, àbí ₦10 million kan náà kó lẹ́mí tó ti joyè, nítorí pé òtòṣì ọmọ ẹrú ni ẹ́ tìrantìran ẹ̀, ò wá dalẹ̀ nìyẹn. Ẹni tó mú ẹ kó nílé pákó, ó fi ẹ́ sí flat. Ṣé bí wo àtọ̀rẹ́ Mr. Lawal lẹ́jọ́ ń rẹ́rìn yẹn, èlò náà lè gbé fún ẹ tó òru àtúbọ̀tán ẹ, tó òru po bímọ mẹ́rin mẹ́rẹ̀ẹ̀rin ò ní bàbá. Gbogbo obìnrin tó wà nílé ọkọ kò sí tó máa lójú òun ò rí. Ṣé látijọ́ tí mo ti ń bá Lawal bọ̀ sójú mi ò rí ni? Àbí lẹ́nu ìgbéyàwó wa yìí sójú mi ò rí? Bójú mi ò bá rí gbogbo nǹkan báyìí ò bá bá mi rí, kéèsì títí ẹ ṣáyé ò bá mi rí. Ṣé mo dalẹ̀ ẹ̀ ni? Oore tó ṣe fún mi kò tó títí ẹ náà. Ìwọ ló ṣoore fún jù, ìwọ ló ṣàánú fún jù. Torí opó ni ẹ́, opó tí ò lọ school, opó tí ò kàwé, opó tí ò kọ́ṣẹ́ ọwọ́, opó tí ò níṣẹ́ lọ́wọ́. He picked you from nothing.
You polished you. Wíìgì tó wà lórí ẹ kò sí lórí àwọn tó fokùn sí ẹ lọ́rùn tó wá ń fi ẹ́ ṣẹ̀sín láàrin èrò. Làwa ló dá, làwa ló dá. Inú òfin ọ̀la ọmọ pàǹdọ̀rọ̀ ẹ̀, ó máa hustle, ó máa hustle. Àti jù wọn ló bá lọ, àìtó ló bá bọ̀. Ní gbogbo ọjọ́ tí wọ́n rí Lawal, o ò rí wípé ọkùnrin tó ṣe tọ́ka sí ni. Aṣọ tán wọ̀ sí ẹ lọ́rùn àtàbọ̀ tán gbé sí ẹ lọ́wọ́, ṣé wọ́n ṣe tọ́ka sí bí ìyá? Tá a bá ń jà bí kákúkọ́, mo sì ju ẹ lọ dànù dáadáa. 48 to 33, ọ̀nà jìn sí 34, ọ̀nà jìn bàjẹ́. Wà wọn tó rò pọ́tà mi ni wọ́n, aṣọ́ta ẹ̀ gangan gan ni wọ́n. Wọ́n láwọn fún ẹ ní mọ́tò, ó yíra nínú gọ́tà, àbálọ àbábọ̀, àṣẹ 150 lè fi rẹ́ǹtì ẹ̀. Ojoojúmọ́ ẹ̀ ń gbalé, ẹ̀ ń gbalẹ̀, kọ́kọ́ dọ́kúmẹ́ǹtì wálé ní, wọn ò rí dọ́kúmẹ́ǹtì kankan. Ojú ayé ẹ̀ náà ṣe kọ́lé fáfọ́jú tán ra mọ́tò sí. Dọ́kàsí tó kọ́lé alájà fún ìyá ẹ̀ tó bí látara ìwọ. Látara ẹ̀ wọ́n tún fi orúkọ mi sí wọn ẹ̀. Láàárín 10 days ó dẹ̀ padà sábẹ́ staircase. Ó mọ̀ pé gbogbo nǹkan tó ń gbé jáde pọ́n ń rà fún ẹ tó ń gbé fọ́tò mi sí, ó mọ̀ pé ó níbi tán ti lọ fi ń gbowó ni. Ó mọ̀ pé ó níbi tán lọ fi ń gbowó. They don't like you. They don't want you. Ó dàbí ìgbà tán ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ìyá Mohbad. I told ìyá Mohbad, they don't like you. Ìwọ náà wò gbèsè ayé ẹ léni. Wọ́n bá fẹ́ràn ẹ tí wọ́n fẹ́ fún wàhálà. Ìwọ náà mọ̀ pé criminal case ní nǹkan tó ṣe yẹn. Ó mọ̀ pé criminal case ni. Ìtorí ẹja gbọ́ ọ́díò yẹn tán, ẹja gbọ́ tán.
Ṣe sí rí. Mi ò wá láti wá drag Lizzy Anjorin. Mi ò wá láti.
O ò wá láti wá drag Lizzy Anjorin. Àbí? O ò dẹ̀ wá láti wá drag ta ni?
Wá drag anybody.
Ńgbà tán wá ń fi ẹ́ drag Lizzy, tán fi ẹ́ drag ọmọ Lizzy. Ṣé Lizzy náà wá drag lẹ́ni àbí wọ́n náà drag? Ta náà ń drag? Ṣé o lè kúrò lórí social media for the rest of your miserable life? O bọ́n ṣe gba security ẹ̀. O fẹ́ ní fame. Ṣé o ti rí pé fame dùn? Fame táwọn kan ní tán padà wá fi wọ́n tọrọ bára. Ìbá jẹ́ pé fame dùn, irú wa yóò bá má jókòó síbẹ̀ ká máa ṣe yẹn wọ ẹ̀yìn àparò. Ìbá jẹ́ pé fame dùn, àwa yóò ní kó gbogbo ẹbí àtàrà wa sí. Fame tó jẹ́ pé lẹ́yìn fake life. Hosanna today, glorify after one, crucify after one hour ni. Gbogbo achievement yẹn ò kọjá social media. Tán bá ti post ẹ̀ tán ti tán. Ìbá jẹ́ pé iṣẹ́ tíátà yẹn dùn, àbí kán máa fihàn hàn kiri lórí social media. Ìbá jẹ́ pé oore wà ń bẹ̀. Irú wa yìí, àwa lọ máa hustle. Ìwọ náà wò, ẹsẹ̀ ń rú ẹ, orí ń sìn. Wọ́n wá fi ẹ̀ṣẹ̀ sìn kiri lórí ọ̀kadà náà, taxi everywhere. Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ìwọ náà máa gbọ́, ìwọ ló ti ní pé ò wá láti drag Lizzy, máa gbọ́. Ìwọ náà fetí ara ẹ gbọ́ gbọ́.
Ṣó ti yé yín? Ṣé sí rí? Mi ò wá láti wá drag Lizzy Anjorin. Mi ò wá láti wá drag anybody. Mo wá wá bá yín pé mo need help ni, ní pé mo ń go through nǹkan àwọn nǹkan tí mo ń go through, pé mo ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́, mo need help, mo need owó láti fi bẹ̀rẹ̀ business. Òun mo ṣe message yín wípé kankan àwọn nǹkan tí mo ń go through ni. So now tí nǹkan tẹ́ sẹ́yìn sí mi, òun ni mo ṣe máa sọ àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí.
Ṣé ti rí? Ṣe rí nǹkan tẹ rí tí wọ́n tẹ fi hàn mí? Lóòótọ́ ni wọ́n fún mi. Mo dẹ̀ ní.
Kán jọ kán má drag Lizzy tó rà lánàá ẹni, kán má drag Lawal láàánú ẹni. Ó dẹ̀ confirm ó ní lóòótọ́. Àwọn tó confirm pé kí ni tẹ́ fi hàn mí lóòótọ́ náà fún mi, tán dẹ̀ ní drag tí wò fẹ́ yẹn làwọn fẹ́ drag ẹni yẹn torí personal vendetta. Ó ṣàìmọ̀ wípé ọ̀tá ẹ̀ ni wọ́n jẹ́. Sórí àwọn ìyá tó ń kiri ọjà, torí wọn ò fẹ́ bà ọ̀la àwọn ọmọ wọn jẹ́ ló ṣe tán ṣe ń forí tì í. Ṣebí Genesis rè, ó ti gbàgbé wípé ìyàwó Aláàfin of Ọ̀yọ́ tí wọ́n gbé wá kán tó gbé ẹ wá, ó ti gbàgbé bọ́n ṣe yọ kúrò palace ni. Ó ti gbàgbé bí Gistlover ṣe ń da lady yẹn ríboríbo ni. The same Gistlover ló wá fi lady yẹn ṣẹ̀sín lórí péjì ẹ̀. Ó ti gbàgbé pé gbogbo ẹ̀dá tí Gistlover bá fi pa owó, ẹ gbọ́dọ̀ pàdánù ayé yín àti ilé ọkọ yín àti anything that has to do with you. Ó ti gbàgbé. Èló ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu láyé? Tán wá gbàṣọ ọmọ ọ̀dọ̀ wẹ̀. Wọ́n wá ń publicize. Wọ́n tún nídìí láti háàdì fọ́tò mi sí. Wọ́n fẹ́ fún ẹ ní ṣọ́ọ̀bù 2 million. Ìwọ náà wá after 10 days, ó wá padà sẹ́bẹ̀ staircase. Reason pẹ̀lára ẹ̀ náà, wàá rí i pé gbogbo bọ́n ṣe ń gbé ẹ pé kó lọ kọlu Lizzy, kó o bá ti Lizzy jẹ́ láàrin èmi àti ẹ. Ṣé o bá ti Lizzy jẹ́ ni àbó tún ti Lizzy jẹ́? Ìwọ tán wá ń gbé wá pé kó wá lọ bá ti Lizzy jẹ́, ṣé wàá rí i pé ayé tiẹ̀ ló ń bàjẹ́? Ọ̀rẹ́ Aláàjì tẹjọ́ ń dúnàdúrà, tẹjọ́ ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa, tán bá sọ fún pé ó máa padà ta voice note ẹ̀, ó máa nírọ́ ni. Ńgbà tó ta voice note ẹ̀, báwo ló ṣe feel? Kò ní kú tí ò bá bẹ́ẹ̀ ṣàbòsí Aláàjì. Ńgbà tó ta voice note ẹ̀, ńgbà tíyàwó ẹ̀ orí pé kò tún gbàṣẹ, ńgbà tíyàwó ẹ̀ tó wá bẹ́ẹ̀ pàdé àpò pọ̀, tíyàwó ẹ̀ ṣí aṣọ lójú mi nínú Dùmàtà, tẹ́ ẹ parọ́ mọ́ mi pé mo jalè. Wo bí Dùmàtà Tom Jones bó ṣe jóná, wo bó ṣe jóná. Sórí nǹkan tó jó Tom Jones níná yẹn, òun ló daṣọ ẹ̀sìn bò ẹ́ lọ́jọ́ tí àwọn tó lò ẹ́ tí wọ́n ń ṣe fake ayé. I want you to know something. Gbogbo yín tẹ̀ ń wò mí nílé ayé yìí, má rò wípé tí n bá gba báyìí ó máa rí báyìí. Ìwọ kọ́ lọ́lọ́run. Má wò pé tí n bá fún jẹ báyìí ó máa kú straight ni. Má wò bẹ́ẹ̀, ìwọ kọ́ lọ́lọ́run. Gbogbo ṣìkàṣìkà ẹ̀dá, rántí wípé ìkà tó ṣe yẹn ó ń bọ̀ wá bá ẹ. Fọláṣadé Sàríù, ta ló lè nú èmi àti ẹ lénìí? Ta ni jígolò nínú Mr. Lawal àtàwọn abatẹnijẹ́ fi tọrọ bára? Aṣọ tó wọ̀ yẹn ò bọ́ sí. Bẹ́ẹ̀ lọ́n lówó ọmọ ọ̀dọ́ ṣe wọ́n wọn tó ṣe jẹ́ pé ìwọ ló kù láti fẹ́ pàrokò aburú ládùúró oore tó ṣe fún wọn, ládùúró oúnjẹ tó fi sórí tébù wọn. Tó bá jẹ́ pé oore ló rò pé wọ́n fẹ́ ṣe fún Lizzy nígbà yẹn, tó bá jẹ́ pé oore ló determine pé ó fẹ́ ṣe fún Lizzy, o ò mọbi tó ti máa wà nínú ayé ni, tí wàá jókòó, tí wàá máa fọwọ́ sọ̀yà, tẹnu ẹ máa tọrọ. Wọ́n wá gbá bọ́ọ̀lì ẹ lọ́wọ́. Àyà, ó mọ̀ pójú tó ti mọ́ni rí kò lè lóhùn ò mọ́ni mọ́. Tá bá ń jàbí kakúkọ̀, kò sírú aburú tó lè ṣe fún mi, kò sírú aburú tó lè ṣe fún mi. Bóyá bọ́lọ́run ṣe dá mi ò, bóyá tó rẹ̀ lọ́run ṣe dá mi dáadáa, kò sírú aburú tó lè ṣe fún mi. Ah, condition tí mo rí ẹ yẹn, condition yẹn ò dáa, kò dáa. Wọ́n wá ń portray ẹ bí ọmọ ọ̀dọ̀, Bẹ́ẹ̀ lọmọ ọ̀dọ́ ṣe wọ́n wọn nílé. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ gbogbo ohun tá a bá ṣe láyé, ọ̀rọ̀ ìtàn ní bódọ̀là. Ìgbà tó o bá fi yín ká Fọlá, nígbà tó o gbógun tì mí, tó lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn apanilẹ́kúnjayé, apanilẹ́kúngbabára. Imagine tó bá jẹ́ pé mo ti lọ talẹ̀ fake fún yàn. Imagine tó bá jẹ́ wípé mo ti gbowó lọ́wọ́ èèyàn fún contract kan, méjì, mẹ́ta tí mi ò deliver. Ṣé o mọ̀ pé tí n bá ṣe bẹ́ẹ̀, inú mi ò bá máa dùn pé mo náwó olówó láì mọ̀ pé wọ́n sì ń bọ̀ láti wá bẹ ẹ̀ṣẹ̀ mi wò? Fọlá, nígbà tó o gbé ibi dé, wo bí òtítọ́ àti dáadáa tí mo ti ṣe sẹ́yìn, wo bó ṣe dúró tì mí títí dèní. Oríyọmí Ọlákẹ́mi said, jẹ́ kí n lecture ẹ̀. You said the voice, no, the voice you are playing is over 2 years, ma. Kindly move on. A lè move on. Ìjọba máa interrogate case Ìdúmọ̀tà. Ọjọ́ tí Lagos State àti APC bá dìmọ̀ ẹ̀fìtì àti interrogate case Ìdúmọ̀tà, a máa move on. A lè move on. Ah ah, ká move on. Ọpẹ́lọpẹ́ pa move on náà la ṣe kú sínú Ìdúmọ̀tà ń jọ yẹn. Pẹ́pà ti move on, níbo làbá wà? Ó mọ̀ pé voice note yẹn gangan gan ló ń dùn ẹ̀yin, torí òun gangan gan ló establish wípé Gistlover, gbogbo ohun tó gbé wá, irọ́ ni, torí donation ni. Evergreen ní voice note yìí. Voice note tó yẹ kí ìjọba kan treat rèé, kán tètè palẹ̀mọ́ case yẹn. Wọ́n torí pé àmọye tí Gistlover, àmọ́ àṣírí tiwọn náà tọjọ́ exchange. Evergreen ni analysis làwa máa ń ṣe bí àwa ò ń ṣòṣì bíi tiyín. A lè move on, move on kẹ̀ ń gbọ́. Ẹ̀yin ọmọ ṣáà lè move on. Èèyàn ní pé ẹ má bully Lizzy, ẹ má bully Láti. Aláàánú mi ni Lizzy, èèyàn dáadáa ni. Àmọ́ tẹ bá lè promise mi, máa gbọ́ tán, jẹ́ n play láti bẹ̀rẹ̀ kó gbọ́.
Ṣàṣẹ rí nǹkan tí mo rí.
Lẹ́yìn tó lọ sunkún lọ́dọ̀ Gistlover, instead kí Gistlover sọ fún èmi, ó post ẹ̀. Nígbà tó post ẹ̀, mo wá post evidence pé mi àti ẹ̀ ò jà. Òun náà wá ń confirm ẹ̀ fún Gistlover pé mi àti Lizzy ò jà, ẹ má bully Lizzy. Wọn pé èyí tí Gistlover gé fún mi lélẹ́yìí. Gistlover ló gé eléyìí fún mi. Ó sọ fún pé tòótọ́ àwọn ò jà, ìjà ò sí láàrin wọn. Question táwa ń béèrè ni pé, Gistlover, báwo la ṣe débí? Báwo ni Mr. Lawal àti Fọlá bẹ̀yìn pé kẹ́ má bully? Báwo ló ṣe di gigolo? Báwo ni Lizzy ṣe di olè Ìdúmọ̀tà? Báwo ni Lizzy ṣe dẹni tó fẹ́ pa ẹ́ nítorí pé àwọn fẹ́ gba donation? Ẹ wá ní ká move on. A lè move on. A lè move on. Ẹ já gbọ́, ẹ já gbọ́.
Nísìn tẹ send nǹkan tẹ fi hàn mí.
Ṣáà mọ̀ bóyá bọ́rọ̀ bàbá Ìjẹ̀ṣà náà ṣe rí rèé tó ń bẹ̀ wọ́n, ẹ má jẹ́ olú ẹ̀ wọ́n. A mọ̀ bóyá ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà náà, bóyá kò kọ́ bọ̀dí, bóyá kò ṣàbúrú. A mọ̀ ṣé bí ti tèmi lélẹ̀, tí tèmi rèé náà. Evergreen ní voice note yìí, evergreen ni táwọn ọmọ ọmọ máa gbọ́, tí ìrandíran máa gbọ́, tá a máa sọ fún wọn pé tó o bá ti rí òtòṣì tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò kàwé, má jẹ́ kó jẹ́rú ẹ̀dá bẹ́ẹ̀ ló máa wọ̀n ẹ́ ràn lọ́wọ́, torí they will go to any length to destroy you, torí òun ò ládírẹ́sì. À ń gbọ́ ẹ.
Sìn ló máa jẹ́ kí n sọ àwọn nǹkan kan tó yẹ pé mò ń hide tẹ́lẹ̀. Ṣó ti yé yín? Ṣé sí rí? Mi ò wá láti wá drag Lizzy Anjorin, mi ò wá láti wá drag anybody. Mo wá wá bá yín pé mo need help ni pé mo ń go through nǹkan, àwọn nǹkan tí mo ń go through, pé mo ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́, mo need help, mo need.
Mo ṣáà ń gbọ́, ẹ má bully Lizzy, ẹ má bully Láti, ẹ má bully anybody. Mo kàn wá bá yín ni pé mo nídìí nǹkan, kò ń ṣe pé bí ń pọ̀n bẹ́ẹ̀ àbí nǹkan kan. Ẹ bá wa bí Gistlover pé kílé tí kò ṣe post voice note yìí. Ń gbọ́, ta lè move on pẹ̀lú voice note yìí? Wọ́n wá ní pé 2 years ago ni, even kó jẹ́ 10 years.
Gbogbo àwọn tó ṣe ń join social media àbí tó ṣe mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ìmọ́lẹ̀ lélẹ́yìí kán lè bá mọ irú iṣẹ́ tí Gistlover ń ṣe. O ò nídìí àti pààyàn kó tó wé murder case mọ́ ẹlẹ́rùn bó ṣe ṣe fún Naira Marley. O ò nídìí àti kọwọ́ bọ̀dí kó tó wé rape case mọ́ Bàbá Ìjẹ̀ṣà lọ́rùn. O ò nídìí ẹ̀. Nǹkan tó kọ̀ nídìí lẹni tó máa dúró, tó o ti ṣoore fún rí àbí tó o ti ṣàánú fún rí. Ó ti tó, ó ti tó. Gistlover, kẹ́ni ẹ̀ dẹ̀ lè dúró. Gistlover dẹ̀ sọ pé má worry, èmi mo ní gbogbo àwọn, kò sẹ́ni tó máa mú ẹ̀, ò lè lọ court, ò lè lọ station. Àṣírí wọn wà ń bí. Bá ti sọ fún wọn, bá ti fàṣírí wọn threat yẹn, wọ́n máa fi ẹ́ lẹ̀.
Owó láti fi bẹ̀rẹ̀ business.